Ẹ̀rí tó sì ṣe mí lálejò, mo borí ńlá. Ẹ̀rí tó sì ṣe mí lálejò, mo borí ọdún. Orí ìparí ọdún o, orí ọdún tuntun. Gbogbo ẹni tó ń wò mí náà, èyí tó kù kọ́dún yìí kó parí láàárín wákàtí, ìwọ náà wà gbé. Ọdún tuntun tá a dẹ̀ fẹ́ wọ̀ yìí, ayọ̀ ló máa fi wọnú ẹ̀. Ayọ̀ ló máa fi wọnú ẹ̀. O ò ní sọ ògo nù. O ò ní sọ ògo nù. O ò ní sọ ògo nù. Bó ti wù kí ogun le tó, bó ti wù kí ìjì le tó, tí bàtà bá ti ró láàró jù, ó máa ya ni. Ó ti fẹ́ ya ni. Ògo 2024 yìí tó ń bọ̀ yìí ti ẹni. Mo dúpẹ́, ẹ ṣeun o. Ojú ò ní tì yín, ẹ kú àpọ́nlé, ẹ kú àpọ́nlé, ẹ kú àpọ́nlé. Mo mọ̀ ọ́ lóore. Ẹ ṣeun, mo dúpẹ́.
Thanks a million. I really appreciate it.
Ṣe sí Owutu rédíò, owó ti àti pẹ́ Owutu TV FM. Ẹ ṣáà máa sùn, yẹ ká jayé lọ Owutu FM.